Ẹ wo ohun tí wọ́n ṣe fún Portable olórin lamẹ́ríkà. Bá a ṣe ń kọ ìròyìn yìí, orílẹ̀-èdè Russia ní ọmọkùnrin olórin tó máa ń pe ara rẹ̀ ní Ika of Africa ní Habeeb Okikiola Ọmọlálọ́mí, tí gbogbo èèyàn mọ̀ sí Portable, wà níbi tó ti ń forin dá àwọn èèyàn dúdú àti funfun tó wà lọ́hùn lárayá. Ṣùgbọ́n bí eléyìí ṣe ń lọ lọ́wọ́ ní ìròyìn ayọ̀ míì tún gbòde nípa òṣèré yìí. Ìròyìn náà sì ni pé ọkùnrin olórin tàkasúfèé ilé wa tí ẹnu kì í sìn lára rẹ̀ náà, táwọn èèyàn tún mọ̀ sí Sasuze, ti ṣe bẹ́ẹ̀ di ẹni tí wọ́n ń fi àmì ẹ̀yẹ olórin tó ṣe dáadáa jùlọ, Best New Artist ti ọdún 2023, èyí táwọn African Entertainment Awards ti orílẹ̀-èdè Amẹ́ríkà gbé kalẹ̀ dá lọ́lá. Lára àwọn olórin bíi tiẹ̀ tí wọ́n jọ ń fojú sun àmì ẹ̀yẹ náà kó tó já mọ́ Portable lọ́wọ́ ní Black Bones, Seyi Vibez, Odumodu Blvck àtàwọn míín. Èyí ni yóò sì jẹ́ àmì ẹ̀yẹ àgbáyé alákọ̀ọ́kọ́ irú rẹ̀ tí Portable yóò gbà látìgbà tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin kíkọ. Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 13 oṣù kọkànlá ọdún yìí ní ọkùnrin kan tí wọ́n ń pè ní Shat Africa kéde ẹ̀ lójú òpó ayélujára. Bákan náà ni Ìka gbogbo Áfíríkà fúnra ẹ̀ náà gba orí Instagram rẹ̀ lọ láti kéde oríire tó tún wọlé tọ̀ wọ́n níléeṣẹ́ Zeh Nation. Bẹ́ẹ̀ ló tún dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ àtàwọn alátìlẹyìn rẹ̀ fún ìfẹ́ wọn àti àtìlẹyìn tí wọ́n ṣe fún un nígbà gbogbo láti lè jẹ́ kí àmì ẹ̀yẹ náà já mọ́ ọ lọ́wọ́. Gbogbo wọn ni wọ́n ń ṣe àdúrà tí wọ́n sì ń sọ̀rọ̀ ìwúrí fún ìdààmú àdúgbò pé bí kò tilẹ̀ rí àmì ẹ̀yẹ ńlá tí wọ́n ń pè ní Grammy gbà, èyí tóun náà gbé wálé láti Amẹ́ríkà yìí kò kéré. Wọ́n ní ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ oríire rẹ̀ ni, kó túbọ̀ máa gbé àwọn lárugẹ lọ ni. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.